Ògo ni fún Ọlọ́run Elédùmarè. Ògo ni fún Elédùmarè lókè ọ̀run. Mo kí gbogbo ẹ̀yin màmá, mo kí gbogbo ẹ̀yin bàbá tó gbọ́ mi ní ọ̀sán yìí. Mo kí a kú àsìkò yìí, adẹ̀kú bó ṣe ń lọ lọ́tún lọ́sì. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà láàyè, àwa la máa ṣẹ́gun. Àkórí ọ̀rọ̀ mi ní ọ̀sán yìí, ó ní ìgbọràn ó sàn ju ẹbọ lọ, ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbò. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tọ́lọ́run bá fún ní òye, ẹ̀yin nìkan ni mo pè. Ẹ̀yin oníláwàní, ẹ̀yin tó ń gbénu afẹ́fẹ́, ẹ̀yin tó ń gbénu létí ẹ̀ ò fọwọ́kọ́, ẹ̀yin tó ń rìn tó gun ẹṣin lórí omi, ẹ̀yin ni mo pè é pé kẹ́ ẹ wá sílẹ̀kùn ọjọ́ tí a wà ní wákàtí àti ọ̀wọ̀ yìí, torí pé ẹ̀yin tó ń darí ọjọ́, ẹ̀yin ló darí ọdún, ẹ̀yin tó darí ọdún, ẹ̀yin ló darí àsìkò, ẹ̀yin tó darí àsìkò, ẹ̀yin ló ní wákàtí, ẹ̀yin tó ní wákàtí àti ọ̀wọ̀ tá a wà yìí. Gbogbo ọkàn tó ń gbọ́ mi ní wákàtí àti ọ̀wọ̀ yìí, àṣàsí ayé, èdè ayé, ẹ̀fún ayé, lórúkọ Olúwa Ọlọ́run Elédùmarè kò ní jà yín. Ọ̀rọ̀ díẹ̀ ni mo kàn fẹ́ bá wa sọ lọ́sàn-án yìí. Ọ̀rọ̀ díẹ̀ ni mo kàn fẹ́ bá wa sọ. Ìdí ni pé tá a bá ń gúnyán nínú ewé, tá a bá ń robẹ̀ nínú èpo ẹ̀pà, ẹni tó máa yó ayó. Ṣẹ́rí the best thing tí gbogbo ọmọ Yorùbá jákèjádò, àtó jẹ́ politician o, àtó jẹ́ olóṣèlú o, àtó be you whatever, àtó jọba o, àtó jẹ́ ìjòyè, ohun tí ẹ gbọ́dọ̀ tètè sáré ẹ̀ báyìí ó ní ìfẹ́, ìfẹ́ àìṣẹ̀tàn. Ẹ jẹ́ á gbàgbé ibi tó ní kálukú dúró sí àbí ibi tó ní kálukú ti ń bọ̀. Tó bá ti jẹ́ pé lóòótọ́ o, ọmọlúwàbí, ọmọ ìran Yorùbá ní ẹ lọ́wọ́ tá a wà yìí, a nídìí kó lo ìfẹ́ sẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́. A nídìí pé kó lo ìfẹ́ sí ọmọlàkejì ẹ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá lọ́wọ́ yìí. Má lo ti pé olóṣèlú kan ní ẹ o, má lo ti pé ẹ ọba ìlú kan ní ẹ o, ìfẹ́. Ṣe rí ọ̀nà mẹ́ta ni èèyàn máa ń gbà sọ pé báyìí lolúwa wí àbí ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Gbogbo ẹ̀yin ọmọ ẹ̀mí tẹ́ bá ń gbọ́ mi, ẹ jẹ́ á rìnrìn àjò. Àwọn ẹ̀dá mẹ́ta ló wà tí Elédùmarè tó máa sọ pé bá mi jíṣẹ́ fún àwọn ènìyàn nú ayé. Àwọn ẹ̀dá mẹ́ta ló wà, torí pé àwọn ẹlòmíì wọ́n ti sọ mẹ́sẹ̀gì fún wọn, mẹ́sẹ̀gì yẹn ò ṣẹ, àbí wòlíì ti parọ́ fún wọn, àbí wòlíì ṣe mistake sọ̀rọ̀ nínú ara kò wá ṣẹ. Ó ti jẹ́ kí àwọn míì kọ́ kó everybody pọ̀. Dáfọ̀ tó bá ti gbọ́ pé báyìí lolúwa wí, wọn ní dáhùn, wọn á ní kíni. Meanwhile, Ọlọ́run lè tẹ ẹnu ẹranko lásánlàsàn, Ọlọ́run lè ti ẹnu ẹranko sọ̀rọ̀. Ìbà ẹ o kábíyèsí Elédùmarè, ọba tó jẹ́ pé nínú ogun òun ló jẹ́ kí àyà ẹṣin kó máa lé ìbà rẹ̀. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin abiyamọ tó ń wò mí lórúkọ Jésù, ìgbòkègbodò yín láyé kò ní padà já sẹ́kún o. Ẹ wo ọdún tí ó ti ń jáde pé báyìí lolúwa, wọn á ní irọ́ ni, Olúwa wo ló ń sọ̀rọ̀? Ẹ yé dá wọn lóhùn, ẹ jọ̀ọ́. Ẹ wò wàtá tí ń sọ wípé ẹ ra oúnjẹ sílé, ẹ tọ́jú oúnjẹ sílé, tẹ bá lè ní store, ẹ ní store. Yàtọ̀ sí store, ẹ tètè lọ gbàkóso àwọn farmland yín, àwọn fáàmù yín tí wọ́n sọ pé kẹ́ má lè débẹ̀ mọ́, tó ń lé yín níbẹ̀, tó fẹ́ kẹ́ ẹ lọ mọ́. Ìdí tí wọn ò ṣe fẹ́ kẹ́ ẹ lọ mọ́ ni wípé wọ́n fẹ́ fi ogun èèyàn mímú, wọ́n fẹ́ fi já àwọn ènìyàn. Kí ni kókó wípé ẹ kówó yín wá sí báǹkì ká lè bá yín pààrọ̀ ẹ̀? Àwọn èèyàn kówó dé báǹkì tán, wọn ò rówó wọn gbà mọ́. Ṣèbí torí iṣẹ́ ibi ni tó fẹ́ ṣe fáwọn èèyàn, tó lọ́ ti mọ nǹkan tó fẹ́ ṣe. Ṣẹ́tìrí lẹ́yìn ìdìbò tó ń bọ̀ yìí, níyẹn tó bá wáyé o, níyẹn tó bá wáyé, torí àwọn èèyàn ti ń kanra already. Ṣùgbọ́n tó bá fi lè rí ìdìbò yìí di bàràbàrà bàràbàrà lẹ́yìn ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ á mọ̀ wípé nǹkan tó yí ló ń jẹ́ nọ́mọ̀ lẹ́ni tí ò bá múra lẹ̀.
Ẹ mọ̀ pé àwọn ò ń déédéé sọ̀rọ̀. Ẹ wo ẹni tí ewédọ́gbọ́n kọlù tó kọlu ra wọn ní Mẹ̀kọ́ lọ́jọ́ sí yẹn. Ẹgbọ́n tó tún ṣẹlẹ̀ báyìí sẹ́ni yẹn, wọ́n ní Mr. Ọlá ní Mẹ̀kọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní wọ́n tún rí wọn pẹ̀lú àwọn kidnapper. I don't know how far it's true, a ò tí ì confirm ẹ̀, so mi ò tí ì lè sọ̀rọ̀ rẹpẹtẹ lórí ẹ̀, ṣùgbọ́n mo gbàdúrà kó má jẹ́ òótọ́. Àwa Yorùbá ò gbọ́dọ̀ máa ṣera wa. Ìwọ tó o bá ti fẹ́ rí wàhálà, má jókòó sí àárín àwọn alábọ̀dé ní sáà tá a wà yìí, torí alágbẹ̀dẹ tó bá ń lurin lójú kan, ó ní nǹkan tó rí. Ẹ jẹ́ gbàgbé àwọn tó jẹ́ pé olóṣèlú ni wọ́n. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ pẹ̀lú àwọn tó fẹ́ kí òmìnira délé, kó òmìnira délẹ̀ lóòótọ́. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ pẹ̀lú wọn báyìí. Àwọn kan wà, ọ máa sọ̀rọ̀, ẹ̀mí á dédé bà lé wọn, wọ́n á dẹ̀ dédé sọ nǹkan tó ń bọ̀ wá ṣẹlẹ̀. Tẹ́mi yẹn bá ti lò wọ́n tó ń lọ ti ẹni yẹn, ẹ lè tún bá wọn ní agbo party, ẹ lè bá wọn ní disco party, kò ní mí nì. Ìwọ tó bá wá bá wọn ní disco party tó wá ní à ṣèbí yẹn ló ń sọ̀rọ̀ níjẹta pé báyìí lolúwa wí, ẹ wo bí tó túta tó ti bá a tó ṣe nǹkan tó ní kó ṣe tiẹ̀ bá ẹnìyẹn. Àwọn ẹlòmíín wà, wọ́n máa ń lo ẹ̀mí ara wọn fúnra wọn. Àwọn kan wà, Paul ní èmi ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tó ní ẹ̀mí Ọlọ́run nínú. Ẹ gbọ́, àwọn kan wà, ẹ̀mí Ọlọ́run wà lára wọn, ẹ̀mí wà bá a ṣe bí wọn wálé ayé nìyẹn. Ó lè farapamọ́ gẹ́gẹ́ bí àfà, ó lè farapamọ́ gẹ́gẹ́ bí wòlíì, ó lè farapamọ́ sí ìdí òòṣà. Kì í ṣe torí pé ó wà nídìí òòṣà, àbí torí pé ó jẹ́ àfà, àbí torí pé ẹ pè ní wòlíì, ṣùgbọ́n torí wípé ẹ̀mí wà lára ẹ̀ látòdì ọ̀run wá sílé ayé. Ìwọ náà lẹ́mìí, ó ṣeé ṣe kó jẹ́ pé ẹ̀mí tó níyẹn ò bójútó ló fi dàbẹ́ni pọ́lọ́hun ò lò ẹ́. Kò sẹ́ni tọ́lọ́run ò lè lò. Torí náà, tó bá gbọ́ báyìí lólúwa wí, àbí ẹ̀yin ènìyàn, ẹ kíyè sára o, ìṣípayá báyìí jáde, ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run tẹ́ bá ti gbọ́ ìṣípayá báyìí. Torí pé kí ni? Ẹlòmíì Ọlọ́run ló lò, ẹlòmíì òun fúnra rẹ̀ ó lo ẹ̀mí ara ẹ̀ ló lò, ẹ̀mí tó dẹ̀ wà lára ẹ̀ dẹ̀ ṣiṣẹ́ ẹ̀ dẹ̀ nímọ̀. Ẹnì kẹta ni àwọn tó lo agbára ewé àti egbò, àwọn tó ń lo agbára òfurufú. Gbogbo ẹ̀ pátá lọ́lọ́run mọ̀ nípa ẹ̀. Ẹ má ṣèdájọ́ ẹnikẹ́ni, àtẹni tó lo divination o, àtẹni tó lo spirit ẹ̀ tá a pè ní higher mind, higher man, the inner man, the sixth sense. Ẹ mọ̀ pé sense márùn-ún ni wọ́n ní pé èèyàn ní, ṣùgbọ́n àwọn kan ní ìkẹfà. Àwọn kan máa ń pè ní third eye. Àwọn yẹn ló máa ń ya ojú sáàrin bí, kì í ṣe pé ṣọ́ọ̀kì tó yà síbí yẹn ló ń jẹ́, bí ó ṣe pé ojú mi wà nínú ọkàn wọn tí wọ́n tún fi ń rí nǹkan tí wọ́n ò rí. Ó máa ń da lọ́pọ̀lọpọ̀ ìgbà tí a bá fi ọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kí ìdààmú má bàa bá wa lójijì. Òun gangan ni àwọn ọ̀rọ̀ tí mò ń bá wa sọ ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Ṣe rí níbi tí ọ̀rọ̀ dé yìí, a ní láti wà gidi nínú ẹ̀mí, pàápàá jùlọ gbogbo ọmọ Yorùbá. Ǹjẹ́ mọ̀dí tí mo fi sọ bẹ́ẹ̀? Ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni Bíbélì ti sọ tó jẹ́ pé ó wá ń ṣẹlẹ̀ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni Kùránì ti sọ tó jẹ́ pé ó wá ń ṣẹlẹ̀ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló jẹ́ wípé kó tó di ayé tá a wà yìí láti ń rí àpẹẹrẹ, ṣùgbọ́n táwọn èèyàn ò fura. Èmi wá fẹ́ jí yín lọ́sàn-án yìí, mo fẹ́ jí yín sílẹ̀. A pé kinní kan ṣẹ́rí tó ń ṣẹlẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ tó pè rẹ̀ lólóṣèlú, kàkà kó tètè padà lọ wá ìṣẹ̀ṣe, kó tètè lọ padà lọ mọ ìdílé ẹ̀, kó tètè padà lọ mọ irú ẹ̀dá tá a dá, kó tètè lọ padà lọ mọ culture ẹ̀, kó tètè lọ wárí láàrin wá ń sìn wọn ní gbọ́. Ṣẹ́rí world power, world order, one world order tí wọ́n àwọn ló wà lẹ́nu iṣẹ́. Ẹ jẹ́ kí n là yín lóye. Kì í ṣe APC, kì í ṣe PDP, kì í ṣe Labour, kì í àwọn alágbára kan wà lẹ́yìn. Ẹ tún lè pè wọ́n lákónilẹ́rú tó pè ní kò lò, àwọn kò lò ó ti yé yín. Àwọn gangan ló ń lo gbogbo àwọn party tẹ̀ ń wo ìtọ́ fi ní ayé lára. Ó dẹ̀ ní nǹkan tó fẹ́ ṣe. Àwọn ló wà behind the coronavirus ọjọ́ sí. Tó bá ti tó àsìkò oorun, mùsùlùmí á kírun. Tó bá ti tó àsìkò ọ̀rọ̀, a máa sọ àsìkò ọ̀rọ̀ tí ń tó bọ̀. Ni mo yẹ sọ pé ẹ̀yin tẹ́ ń bára yín jà, ọ̀tọ̀ ní nǹkan tẹ́ ń jà lé, nǹkan tó gbélé yín lọ́wọ́ òun lẹ lọ́ ń ṣe. Ẹ jù ú sílẹ̀, ẹ gbé nǹkan tí ẹlẹ́dàá gbélé yín lọ́wọ́. Ọgbọ́n tèmi kì í ṣe ti ayé o, ìmọ̀ mi kì í ṣe ti ayé, òye mi kì í ṣe ti ayé, ẹ̀kọ́ mi kì í ṣe èyí tí mo gbà lọ́wọ́ ènìyàn. Ṣe rí àwọn one world order yìí, àwọn gangan ni wọ́n fẹ́ ṣiṣẹ́, àwọn ló ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Àwọn ló wà behind HIV AIDS, àwọn ló wà behind it.
Àwọn ló ń create ẹ̀ kẹ́ ẹ lè bẹ̀rù wọn. Ó ní tó bá di ìgbà ìkẹyìn, ìgbà ìkẹyìn tí wọ́n ń sọ, wọ́n lo ọ̀pọ̀lọpọ̀ codings láti sọ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn di kòròfo pẹ̀lú ẹ̀kọ́ ìkà tí wọ́n ń lò. Ìgbà ìkẹyìn tí wọ́n ń sọ, ìgbà tí wọ́n fẹ́ lo one world order wọn láti tún pa ayé rẹ́, bọ́ ṣe parẹ́ lẹ́ẹ̀kíní tó parẹ́ lẹ́ẹ̀kejì, tó wá fi ìtàn, ó wá fi ìtàn gbé nínú Quran àti Bíbélì. Ṣùgbọ́n ní ìkẹta tó délẹ̀ yìí, àwa ò ní gbà wọ́n láàyè. Mo fẹ́ kẹ́ yá mi létí láàárọ̀ yìí. Tí wọ́n ní pé láti jẹ́ kí ogun máa ṣẹlẹ̀ káàkiri, tí wọ́n ní pé láti jẹ́ kí àjàkálẹ̀ àrùn kó máa wà káàkiri, tí wọ́n ní pé láti jẹ́ kí ìyàn kó mú, tí wọ́n ní pé láti jẹ́ kó jẹ́ pé owó kan ṣo, àṣẹ kan ṣoṣo ni gbogbo ayé máa máa tẹ̀lé. Iṣẹ́ tí wọ́n ń ṣe nìyẹn. Àwọn ló gbé politics káàkiri, àwọn ló gbé parties káàkiri. Ẹ jẹ́ ká jára wa, ọmọ Yorùbá, ẹ yá mi létí lénìí. Ṣe rí ìmọ̀ tí wọ́n ló máa di púpọ̀? Ṣe rí ẹ̀mí aṣòdì sí Kristi tó sọ yẹn? Wọn ò, a ò lè sọ pé ẹ̀mí aṣòdì sí Kristi ṣẹ̀ṣẹ̀ dé sìn. Ẹ má expect antichrist kankan. Antichrist ti wà láti gbàtà ti bí Jésù. Kí dẹ̀ ní ìtumọ̀ antichrist tí wọ́n ń sọ? Ṣèbí Ẹ́rọ́dì tó ní kó lọ wá ọmọ náà wá, wípé tó bá ti gbé dé, òun fẹ́ lọ júbà ẹ̀. Meanwhile, ó fẹ́ lọ pa ni. Ṣèbí antichrist ni, ṣèbá ṣòdì sí Kristi ni. Torí náà, tá a bá sọ pé antichrist, ó láwọn tá à ń pè ní antichrist, àwọn tó wà behind this one world order ni. Ṣe rí beast, ẹ̀mí ẹranko tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀ pé ó lágbára lórí gbogbo ayé, ẹ má retí ẹran beast kankan tó máa dàbí gorilla tó máa máa fẹ́ iná jáde. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Kọ̀ǹpútà ló ń sọ̀rọ̀ nípa ẹ̀. Digital age, òun ni beast tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀. They are talking about the digital age. Kó tó lè wá mọ́ àwọn tẹlifíṣàn kan wá sí, tẹ́ bá fẹ́ lò nínú ilé, fóònù, orí fóònù lẹ́tí máa máa operate ẹ̀. Ẹ tún lọ béèrè. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi àti bàbá mi tó ń wọlé o. Ẹ má bínú, mo lè má lè dárúkọ lọ́sàn-án yìí. Mo kàn fẹ́ sáré chip in idea kékeré yìí ni, torí mo rí pé ohun tí ọ̀pọ̀lọpọ̀ ń torí ẹ̀ jà, ohun tí ọ̀pọ̀lọpọ̀ ń sáré lé lórí, ohun tí ọ̀pọ̀lọpọ̀ tó ṣe tó àti ṣera wọn léṣe, ohun tí ọ̀pọ̀lọpọ̀ ń kúkú àìtọ́jọ́ lé lórí lónìí, mental slavery lógun tó ń jà wá, àtàwọn tó ń bára wọn jà, àtàwọn tó kówó dání tí wọ́n lè ná. And we have to liberate ourselves from that mentality, from that slavery mentality. We have to liberate ourselves. You must be liberated. You must get out of the enslavement. Àìjẹ́ bẹ́ẹ̀, ọmọ máa lù ẹ́ sọmọ ìyá ẹ, ọmọ máa lù ẹ́ sọmọ bàbá ẹ. Àwọn tẹ́jọ jẹ́ aláwọ̀ dúdú, ẹ máa máa bára yín jà torí politics. Politics yẹn náà ló tún ti wọnú Yorùbá nation yìí. Until you are free from your mind, until you are free from your mentality, until your orientation is pure and genuine, you are not free from all the lackadaisical excuses and the wickedness of this world. Kò sí nǹkan tó lè gbé dání, ẹ máa sọ dẹgbẹ́jẹgbẹ́ ni. Yorùbá ta ní pé a tún fẹ́ liberate ara wa náà, a tún sọ di ẹgbẹ́jẹgbẹ́ ni. Torí pé kí ni? Many of us are not free from mental slavery. The wrong programming tó ti wà ní mentality ọ̀pọ̀lọpọ̀ wa náà la ṣe fi ń ṣiṣẹ́. And àwọn colonial master, wọ́n rẹ́rìn, wọ́n wò wá, wọ́n rẹ́rìn, wọ́n wò wá, inú wọn ń dùn, wọ́n wò wá pé yes, tẹ́ bá lẹ bọ́ lọ́wọ́ Nàìjíríà, ẹ lè bọ́ lọ́wọ́ ìtẹ́túfẹ́ lọ dá sílẹ̀. Meanwhile, wọ́n máa bá débi pé digital age tí mo pè ní beast, tí mo sọ pé òun ni beast, òun ni kọ̀ǹpútà, òun ni fóònù tá à ń lò yìí is the beast. Òun ló ń kọ, òun ni àmì ẹranko tó ń sọ gangan, òun ló ń spit fire. Bóyá lẹ mú agbára tó wà lórí kọ̀ǹpútà tá internet, afẹ́fẹ́ tá wà, bóyá lẹ ọ̀pọ̀lọpọ̀ mú agbára tó wà lórí ẹ̀. Ìwọ tó bá mú agbára tó wà lórí ẹ̀, o ò ní kàn déédéé máa já sórí afẹ́fẹ́ kan máa sọ̀rọ̀ anyhow. Ẹ rí i pé ibi tọ́pọ̀lọpọ̀ ń sọ̀rọ̀ gbà kọ́ lèmi ń sọ̀rọ̀ gbà, ṣùgbọ́n ṣá, ibì kan náà ládìjọ́ ń sọ̀rọ̀ lọ. The beast tí wọ́n ń sọ gangan ní computer age, digital age tá a wà yìí. Fóònù ọwọ́ ẹ yẹn is part of the beast, but one thing is this: a máa lo some parts of their material to win for ourselves. Gbogbo ẹ̀ náà kọ́ la máa sá fún. What you need is understanding and maturity to handle it. Wọ́n máa bá débi pé Ọ̀pọ̀lọpọ̀ akówó dání, wọn ò ní lè ná àfi tí wọ́n bá gba àmì yẹn. And what is the àmì? Òun ni chip. Wọ́n máa fi síwájú orí ẹlòmíì, wọ́n máa fi sí ẹ̀yìn ọwọ́ ẹlòmíì. Bọ̀ gbogbo kínní kò dé Kútọ́nù o, kò dé India o, kò dé àwọn ìlú kankan o. Ẹ má tanra yín jẹ o. Kò délẹ̀ Yorùbá o. Láwọn tó jẹ́ Yorùbá in toto, àwọn tó jẹ́ confam Yorùbá, kì í ṣe àwọn Yorùbá oní bisikíìtì, Yorùbá oní yúgọ̀tì, Yorùbá máa jẹ màálù màálù kiri tá à ń ṣe kiri yìí o. Àwọn ìjìnlẹ̀ Yorùbá, kínní yóò dọ́dọ̀ wọn. They want to make it to the extent that wàá fẹ́ wọ bank, o ò ní lè lo paper. Tó bá ti mi ọwọ́ ẹ báyìí tàbí tó bá ti fi orí ẹ sí center yẹn, ilẹ̀kùn yẹn á ṣí fún ẹ, because you have been colonized again, you have been recolonized. They want to create new order, they want to create new era. Ìwọ ló máa wá sọ bóyá wàá gbà wọ́n láàyè àbó ò ní gbà wọ́n láàyè. Ọ̀rọ̀ mi ò lè yé òmùgọ̀ o, àfi àwọn tó bá kọlà àyà. Tí nǹkan tá à ń sọ yìí bá ti yé ẹ, ò ní máa dà wọ́n, ò ní dára ẹ láàmú mọ́. Màmá ní Bọ́lájí, mo kí. Honorable Adésínà, mo kí. Bàbá Sunday Abíóyè, mo kí. Ẹ rántí ìgbà tá a ti sọ pé tó bá tó àsìkò tí Yorùbá fẹ́ liberate, kì í ṣe Yorùbá nìkan ló máa wà liberate o, ọ̀pọ̀lọpọ̀ indigenous country ló máa dìde, because ayé ń padà lọ sígbà ìwáṣẹ̀. Gbogbo àwọn tó fi ọ̀làjú, tó fi technology àti digital age tó fi ní wá dára, tó fi kó wa lẹ́rú yẹn, tó fi wá sí mental slavery yẹn, ó máa agbára fẹ́ shift kúrò lọ́dọ̀ wọn. Ẹ kọ sílẹ̀, ẹ kọ sílẹ̀. Agbára ń shift kúrò lọ́dọ̀ wọn ní gbogbo wọn táwọn wí ní currency ló fi ń di bó ṣe ń dà yìí. Ẹ ò wà tá a ti sọ pé tó bá ti tó time yẹn, epo ò ní lọ bó ṣe yẹ kó lọ mọ́, epo kò ní lọ bó ṣe yẹ kó lọ mọ́, mọ́tò ò ní lè rìn bó ṣe yẹ kó rìn. A ti sọ gbogbo kínní láti nǹkan bíi 2, 3, a year, 2 years ago. Àní kẹ̀kẹ́ ni mo rí pé ọ̀pọ̀lọpọ̀ máa fi máa rìn tó bá ti tó àsìkò yẹn. Ẹ jẹ́ kó ní kálukú lọ ṣiṣẹ́. Ìwọ tó o bá ní oko, lọ ṣiṣẹ́ lé oko ẹ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ìgboro ní òní rẹ́rìn ló máa dàrú. So the era we are is the era when you know your God, you will do great things. Àsìkò tá a wà ló yẹ pé àwọn tó bá dá Ọlọ́run wọn mọ̀, tí ìwé Daniel ń sọ wípé àwọn ló máa lè ṣe iṣẹ́ takuntakun, àwọn ló máa lè tayọ. Ṣẹ̀rí after election yìí, ìwọ tó bá lóúnjẹ sílé, tó dẹ̀ lóko, tó gbin iṣu sí, tó gbin kókò sí, wàá múra gan Nàìjíríà o. Mi lè sọ lóyìnbó. Ṣùgbọ́n lọ́wọ́ tó ń gbé lọ yìí, kó tó dijọ́ yẹn, ẹ̀rọ kí mo rẹ́rìn. Àwọn colonial master ló wà behind gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Gbogbo story, a ó mú ọ̀kan, a ó fi èkejì sílẹ̀. Ikú ló sọ̀rọ̀ nípa ẹ̀. O ò lè fò lọ sí rapture, o ò lè, ẹran ara ò lè fò lọ sójú òfurufú, kò possible. Ẹran ara máa jẹrà mọ́lẹ̀ ni. Soul ẹ gangan ló máa fò lọ, ló máa lọ sínú ìparun tàbí inú àpáàdì tàbí láti di ẹranko tàbí láti di màlẹ́kà tàbí láti di mọ́lẹ̀. Soul ẹ ló máa lọ, ẹran ara máa jẹrà sílẹ̀ ni. So they are talking about death. And tó bá sọ̀rọ̀ nípa pé you must be righteous, you must be like God, you must be like Jesus Christ, you must be like Prophet Muhammad, you must be perfect. Irọ́ ló ń pa, kò sẹ́ni tó lè perfect. Wọ́n kàn fẹ́ jẹ́ kẹ́ sá fún ewé àtegbò, wọ́n fẹ́ kẹ́ sá fún ìṣẹ̀ṣe, wọ́n fẹ́ kẹ́ sá fún culture, wọ́n fẹ́ kẹ́ sá fún àwọn nǹkan tó gbé ìdílé yín ró, tó di ìdílé yín mú. Wọ́n fẹ́ kẹ́ pè é ní àṣìtáàní, àwọn nǹkan ẹ̀kọ́, kẹ́ kọ̀ wọ́n sílẹ̀, kẹ́ bá lè wà neutral. So tó bá jẹ́ pé atẹ́gùn burúkú lásán ni wọ́n fẹ́, ìwọ tó bá fẹ́ símú ńgbà tí ò ti ní immunity tó máa gbé ẹrú, atẹ́gùn lásán ti pa ẹ́, á ti mú ọ̀kan tiẹ̀ lọ nìyẹn, á ti fèkejì sílẹ̀. I will not deceive you, these people are evil. Ìwọ tó o bá gbé orí ẹ dúró, tó kàn tó lọ gọra ẹ, tó o tọ́jú ara ẹ, ìwọ tó o bá tọ́jú ara ẹ, nǹkan ṣe ẹ́ nìyẹn o. Gbogbo àwọn nǹkan tó yẹ kó mọ̀ tó ní ẹ, torí pé wọ́n sọ pé èèyàn ló fi ń bọ́, wọ́n sọ pé kinní kan Èṣù ọ̀run àpáàdì ló ń lọ. Kò sọ̀run àpáàdì kankan lẹ́yìn ayé tá a wà yìí ló ti bẹ̀rẹ̀. Ọ̀run àpáàdì wo ló burú tó kéèyàn má lè rówó oúnjẹ, kéèyàn sùn kó má lè rọrùn sùn, kéèyàn wà láyé bí aláìsí, kéèyàn máa rìn kó máa sunkún, kéèyàn wọlé kó wọn àtìyàwó ẹ̀ kó jẹ́ kìkìdá ìnira àtẹkún, kéèyàn bọ́ síta kó jẹ́ kìkìdá ìrònú? Ṣé ọ̀run àpáàdì wo ló tún burú jù yẹn lọ? Ọkàn ẹ ò balẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń ní wá lára nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ gbàbọ̀dè òyìnbó, tẹ́ lọ gbàbọ̀dè àwọn fọ́rínà, àwọn àjèjì ènìyàn láti ní wá lára, lágbára lọ́run, ọkàn yín kò tún balẹ̀ mọ́. Ṣé o gbàgbé aládùúrà tá a fẹ́ gbàǹjọ Sunday? A ń láti máa gbàdúrà yìí gidi. Ọkàn wọn ò gbọdọ̀ balẹ̀, àárín wọn ò gbọdọ̀ gún o. Bó ṣe dàrú yìí kò gbọdọ̀ tò mọ́. A fẹ́ máa gbọ́ ariwo lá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 , a fẹ́ máa gbọ́ ariwo lọ́tún lọ́sì. Àárín wọn ò gbọdọ̀ tò. Ẹ pariwo àánú, àánú Elédùmarè ò ní ṣe ọ̀tá ilẹ̀ Yorùbá. Àárín gbogbo àwọn ọmọ tó dìtẹ̀ Yorùbá, gbogbo àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá, àárín yín ò ní tò. Mo tuntun sọ, àárín yín ò ní tò. Àárín yín ò ní tò. Ẹ ò ní rójútu ẹ, ẹ máa ṣìṣe lọ ni. Bẹ́ẹ̀ ni mo tún pariwo ẹ, gbogbo ẹ̀yin tẹ́ ní ilẹ̀ Yorùbá lára, àárín yín ò ní gún régé. Àṣẹ kó máa gùn. Gbogbo ẹ̀yin tẹ́ ń fìyà jẹ aláìní, àárín yín ò tún gún régé, èdè yín ò tún yéra mọ́, àfi tẹ́ bá padà. Bẹ́ẹ̀ lolúwa wí. Ẹ ó wà ń yọ̀, wà ń yọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ní ilẹ̀ Yorùbá lára, àárín yín ò tún gún régé. Ẹ̀yin èèyàn, ẹ gbé wọn ṣépè, ẹ gbàdúrà yẹn gidi. Tó bá tún di Sunday, a tún máa gbé ọ̀pá àṣẹ jáde, àátú bẹ Ọlọ́run nídìí ẹ̀. Ẹ gbọ́, tó bá di Tuesday, 21 days kan fẹ́ bẹ̀rẹ̀ ìṣọ́ òru ni o, torí pé ojú ọlọ́mọ ò tó lọ́mọ láti Tuesday, anything will begin to happen. Gbogbo ẹ̀yin tẹ́ ní fọkànbalẹ̀ wípé tẹ́ bá débi ibi àṣẹ, tẹ́ bá débi agbára, àwa lókù tẹ́ fẹ́ jẹ níyà, ẹ ní débẹ̀. Àga yín kán sí wẹ́wẹ́, ẹ ní kọjá ìkùlé yín kẹ́ tó jábọ́. Bẹ́ẹ̀ ni. Ńgbà tí wọ́n fi one world order tí wọ́n fi entice yín, tẹ́ ń pera yín ní politician, tẹ́ ń pera yín ní honourable, tẹ́ ń pera yín ní senator, tẹ́ ń pera yín ní legislator, tẹ́ ń pera yín ní igbá àwo councillor, gbogbo ẹ̀ tẹ́ pera yín, ẹ ò wá wúlò fúnra yín, ẹ ò wúlò fún àdúgbò yín, ẹ ò wúlò fún ilẹ̀ bàbá yín, ẹ ò wúlò fún ìlú yín, ẹ ò wúlò fún ayé ara yín. Ẹ kàn wà ń bẹ̀ṣẹ̀, ẹ kàn ń wọnú mọ́tò AC to AC láàárọ̀ àtọ̀sán. Àwọn èèyàn yín dẹ̀ ń jìyà, àwọn èèyàn yín dẹ̀ ń sá kò ńlé, àwọn èèyàn yín ń sá kò nílùú, àwọn èèyàn yín ń gorí omi, wọ́n ń jábọ́ sómi, wọ́n ń kú sínú omi. Ẹ wá sọ pé inú yín máa dùn. Ọkàn yín ò tún balẹ̀, inú yín ò ní dùn. Àga tí ẹ fi jókòó, ọ̀run kan mọ́ yín lẹ́sẹ̀. Àga tí ẹ nígbàgbọ́ nínú ẹ̀pẹ́ fẹ́ lọ jókòó lé lórí yẹn láti máa ní anybody lára yẹn, ọ̀run ti kán, ọ̀run ti kán, ọ̀run ti kán. Àga yẹn ti kán. Àga yẹn ò tún gbé yín dúró. Àga yẹn ò tún gbé yín dúró. Àga yẹn ò tún gbé yín dúró. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ọmọ ọmọ òkun ṣèkà, ẹ bọ́ lórí ẹlẹ́bọ, iná lórí ẹbọ, iná sọ̀kalẹ̀, ó fa omi gbẹ. Èlíjà dúró, wòlíì Báálì dúró. Wòlíì Báálì pe òòṣà àwọn baba ńlá rẹ̀, ohunkóhun ò ṣẹlẹ̀, ṣùgbọ́n Èlíjà júbà Ọlọ́run àwọn baba ńlá rẹ̀. Iná sọ̀kalẹ̀, ó fa omi gbẹ. Iná sọ̀kalẹ̀, ó jó ẹbọ run. Iná sọ̀kalẹ̀, ó jó gbogbo òrìṣà Báálì. Iná sọ̀kalẹ̀, gbogbo ẹbọ burúkú tẹ̀ ń gbé káàkiri, iná Ọlọ́run sọ̀kalẹ̀, ó palẹ̀ wọn mọ́. Ẹbọ tẹ́ gbé wípé kílẹ̀ Yorùbá má rojú tu mọ́, iná Ọlọ́run sọ̀kalẹ̀, ó palẹ̀ wọn mọ́. Gbogbo ètùtù burúkú tẹ́ ṣe wípé kílẹ̀ Yorùbá, kí èdè àwọn èèyàn kó má lè yéra mọ́, gbogbo èṣù tí ẹ bẹ̀ lọ́wẹ̀, gbogbo ifá ibi tí ẹ dá, gbogbo ètùtù òkùnkùn tí ẹ ṣe tí kìí ṣe ètùtù àlàáfíà wípé kílẹ̀ Yorùbá kó má lè jọra wọn, iná Ọlọ́run sọ̀kalẹ̀, ó palẹ̀ wọn mọ́. Gbogbo ibi tẹ́ dé, gbogbo àwọn tó pera wọn ní ọmọ Yorùbá Ìtẹ́ dè wọ́n mọ́, ìtẹ́ dè pẹ̀lú sìgìdì, ìtẹ́ dè sínú igi ọ̀gẹ̀dẹ̀, ìtẹ́ sánú àgádágodo, ìtẹ́ sọ sínú sọ́kàwé, ìtẹ́ lọ rì mọ́ ẹnubodè ìlú ńgbà táwọn èèyàn sùn, gbogbo àgádágodo burúkú tí ẹ gbé káàkiri gbogbo ayé, àrá ọ̀run kọlù wọn, ó fọ́ wọn tútó fà wọ́n ya. Gbogbo ọ̀tá Yorùbá, ọkàn yín ò ní balẹ̀, ọkàn yín ò ní balẹ̀, ọkàn yín ò ní balẹ̀. Iná tá a dá fẹ́ yẹ gúnugún, ẹyẹ òmíràn la fi sun jẹ. Iná tí ẹ dá torí gbogbo ọmọ Yorùbá, ó yá, ẹ máa fi jóra yín, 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 ẹ máa fi jóra yín. Igun mẹ́rin kọjú ìjà sí yín, àwọn alálẹ̀ kọjú ìjà sí yín, igun mẹ́rin ayé kọjú ìjà sí yín, igun mẹ́rin owó kọjú ìjà sí yín, igun mẹ́rin sàárè ó kọjú ìjà sí yín, igun mẹ́rin yàrá ó kọjú ìjà sí yín, igun mẹ́rin owó ó kọjú ìjà sí yín. Torí pé igun mẹ́rin ní tayé o, igun mẹ́rin ní tàyà ìyàrá, igun mẹ́rin ní ti sàárè, igun mẹ́rin ní ti ilé, igun mẹ́rin ní ti owó. Igun mẹ́rin owó ó kọ̀yìn sí yín, igun mẹ́rin yàrá ó kọ̀yìn sí yín. Tẹ́ bá wà nínú ilé, ara máa ní yín láàárọ̀, lọ́sàn-án àtàlẹ́ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń fara ní ilẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin tẹ́ ní pé kí èdè àwọn ènìyàn kó má yẹra wọn mọ́, gbogbo ẹ̀yin tí ẹ sọ ẹ̀yin asọmọdọ̀bọ, láti wákàtí àti ọ̀wọ́ yín lọ, ọkàn yín ò tún balẹ̀. Ẹ̀yin ènìyàn, já gbàdúrà, ẹ má ìdákẹ́ o, ẹ má ìdákẹ́ o. Á yà yín lẹ́nu wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń bára wọn jà nílẹ̀ Yorùbá yìí, by the time tàdúrà wa bá gbà, ẹ rí wípé most of them máa dọ̀rẹ́ ara wọn. Ńgbà tí ẹ lo religion tẹ́ fi pariwo "Kingdom of God, kingdom of God, kingdom of God", káwọn èèyàn máa dáwó sí church, kọ́ máa dáwó sí church, kọ́ máa dáwó, wọn kọ́ kingdom of God. Ẹlòmíì fẹ́ kọ́ kingdom of God, ó ti ta lé, ó ti ta lẹ̀. Ìyá tèmi jẹ gbèsè láti ra lístà fún church. Yes, àwọn míì ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí tọ́mọ̀ kó tọ́ ni mò ń sọ. Ìyá mi kọ́ ṣọ́ọ̀ṣì, kò ń ṣe ẹ̀kọ́, kò ń ṣe méjì, ní kàtídírà gidi. Síbẹ̀síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ṣetán àti fìyà mi ṣe yẹ̀yẹ́ nígbẹ̀yìn ni. Ọlọ́run ni ò fìyà mi ṣe yẹ̀yẹ́. À ń pariwo "Kingdom of God, kingdom of God, kingdom of God, kingdom of God" tá à ń pariwo ìkẹ́dẹ̀rẹ́, a ní pé ká má ṣe kó dúkìá wa àtohun ìní wa gbogbo, ká má ṣe kó sínú ayé níbi tí ikán ti máa jẹ́, níbi tí kòkòrò ti máa jẹ́. Ìjọba ọ̀run ta wá la fẹ́ kólé yẹn, owó ta wá kó lọ sí church yẹn, òun ló fi ń kọ́ pyramid, wọ́n fi ń kọ́ ilé. Ilé tí wọ́n gan tó lọ tà tó ló fẹ́ fi kọ́ ìjọba ọ̀run, ilé tó wá fi padà fi kọ́ ojú sí ilé ẹ̀ tó lọ tà lọ tó sọ pé wọ́n fẹ́ fi kọ́ kingdom of God. Inú ayé yìí náà lọ kọ́ kingdom of God yẹn sí. I'm not against church. I'm not against good life for ministers of God, but I am against fake and hypocrisy. Wọ́n ti fi kinní yẹn, wọ́n ti fi da nǹkan rú jìnnà. Ẹlòmíì ti gbé tẹlifíṣàn lé ẹ̀, ó ti lọ gbé ta torí kingdom of God. Ẹlòmíì ti da láṣọ kan. Ohun tó burú jù ni pé ìgbà tí wọ́n tún kọ́ Kingdom of God school náà, ọmọ ẹ̀ kò lè lọ sí school yẹn, ó dẹ̀ ti da láṣọ kan torí pé wọ́n fẹ́ ní Kingdom of God school. Kò sí nǹkan tó burú jù o tó bá ná owó ẹ fún Ọlọ́run, ṣùgbọ́n jẹ́ kọ́lọ́run kó darí ẹ ibi tó máa ná owó ẹ sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn aláìní ló yẹ ká ṣàánú fún, kì í ṣe àwọn tó yẹ pé wọ́n jẹ́ títí ń lọ bí 200 káàkiri gbogbo òlu, gbogbo àgbáyé, lọ ní ṣọ́ọ̀ṣì sí, lọ ní mansion sí, lọ ní oríṣiríṣi ìyàwó àti dúkìá sí. A dẹ̀ ń pariwo náà. That's not the plan of God. Àwọn nǹkan tó fi kó wa sí wàhálà ńlẹ̀ Yorùbá nìyẹn. Meanwhile, àwọn akónilẹ́rú náà ló wà behind all these things. So tá a bá ń pariwo nípa the beast, the beast, the beast tí ìwé Revelation sọ̀rọ̀ nípa ẹ̀, Revelation chapter 13 verse 16, tẹ́ bá lọ kà dáadáa wípé kò sí ẹni tó máa lè rà. Ẹ lọ sí Revelation chapter, ẹ wo chapter 13, ẹ wo verse 16, pé ẹnikẹ́ni kò ní lè rà, bẹ́ẹ̀ ni wọn ò ní lè tà ní àsìkò náà. Gbogbo èdìdì yẹn, gbogbo èdìdì tí wọ́n kó jáde yẹn, gbogbo ọ̀rọ̀ yẹn, èdìdì lásán ni. It is just mental slavery. Wọ́n fi ń gbé àwọn èèyàn wa, wọ́n fi ń gbé wọn ní kíni, wọ́n fi ń gbé wọn ní, báwo la ṣe ń pè, wọ́n fi ń gbé wọn ní mága ni.
Àsìkò tó ń sọ yẹn gángan náà ló ti délẹ̀ yìí. So nǹkan tó ń retí sí ni pé káwọn èèyàn máa kú dekú, káwọn èèyàn máa dira, káwọn èèyàn máa mọ ibi tó yẹ kó gbà, káwọn èèyàn kó wà empty. So by the time tó bá máa fi lè bẹ̀rẹ̀ sí ní